Kọ́ ló máa sọ fún wa pé ká dúró. So wọ́n ti fún wa ní 48 hours. 48 hours yẹn ti tán láti léyà ìjẹta. Àwa dẹ̀ yìí ń ṣe lọ. Kọ́ dúró gan kí gbogbo wọn àfa kọ́ lọ ṣe meeting pé àwọn ò ní sọ̀rọ̀ nípa àṣẹṣe mọ́. Ayé máa tún máa rò ó ni pé ṣé ká dúró fún wọn àbí ká má dúró. Ìdí ni pé èmi ò lè sọ fún yàn kan kó dúró, èèyàn kankan ló gbéṣẹ́ fún mi, èmi náà gbéṣẹ́ fún yàn kan. Bọ̀ nǹkan táwọn àfáà yìí ti ṣe sẹ́yìn, wọ́n ti ṣe fún 10 years, 10 years, 10 years, 10 years. Tẹ bá kà á, more than 10 decades lọ́ ti fi ṣe. Tẹ bá rí àfáà kan lé nísìn, àfáà ò lè dá ṣe wáàsí kó má bú ẹ̀sìn ẹlẹ́sìn. Tó bá ti ń ṣe wáàsí ló máa ní à àwọn babaláwo wọ́n máa wọ náà ni o, torí kèfèrí ni wọ́n. Kí ló dé tó lè dá sọ nípa ẹ̀sìn ẹ kó kàn ṣe wáàsí pé ànábì Muhammad òjíṣẹ́ Allah ni, ànábì ṣe dáadáa ń bí, ó ṣe dáadáa lọ́hùn, so ẹ ti torí ẹ̀ wá ṣe Islam kẹ́ lè wà lùjọ́ náà? Very simple.
Bàbá wọn ló ń dáná.
Ẹ máa gbọ́, very simple. Kí ló tẹ̀ lè ṣe wáàsí báyẹn?
Ìyá wọn ló gòkè sí.
Bó tẹ bá bọ́ta, ẹ wá máa sọ pé àwọn aláwo yẹn wọ́n máa wọ náà ni, àwọn oníṣàngó yẹn wọ́n máa wọ náà ni. Ṣé ẹ lè ṣe wáàsí yín láì bú ẹ̀sìn ẹlẹ́sìn? Ìyẹn àkọ́kọ́. Ẹ̀kejì, ṣé rí gbogbo ẹ̀yin àfáà yín látòrí mi ìfẹ́ dárúkọ mọ́, bó gbogbo ẹ̀yin àfáà tó ti ń ṣe wáàsí lórí ajá ní Bello, gbogbo yín pátá, gbogbo ẹ̀yin àfáà yẹn múra yín àti ọmọ ọdẹ ọmọ àlè yìí, ọmọ ọdẹ ọmọ àlè yìí, ẹ̀rùn Rashidi tó wà níwò yẹn, tó lọ sí Mẹ́kà, tó ń sọ̀rọ̀ láti Mẹ́kà sílẹ̀ Yorùbá, ó máa wá lọ sí Mẹ́kà padà, á wá lọ ṣe fídíò, á wá sọ pé ká má bínú gbogbo ọ̀rọ̀ tóun sọ yẹn, á wá kó jẹ.
Dárúkọ olówó Èkó.
Muyideen Bello náà máa jáde, á lọ sí Ọ̀yọ́, á nígbà tóun sọ̀rọ̀ pé Ifá ṣé Ifá ò yan ọba mọ́ ni, á kó ọ̀rọ̀ yẹn jẹ, á padà sí palace, á ní ọ̀rọ̀ tóun sọ pé àwọn
Bàbá oní Parkinson yẹn, bàbá yẹn wọ́n máa ti ń gbọ̀n lọ́wọ́ gbọ̀n lẹ́sẹ̀ kọ̀mọ̀ gbádùn mọ́.
ẹ Ó máa ṣiṣẹ́ yẹn bẹ́ẹ̀. Á ní ọ̀rọ̀ tóun sọ nípa àwọn alálẹ̀ póun kò jẹ, á kó ọ̀rọ̀ yẹn jẹ. Gbogbo wọn máa wá ṣe lọ ṣèpàdé pé táwọn bá ti ń ṣe wáàsí, àwọn ò ní dárúkọ nǹkan tó kan lẹ Yorùbá mọ́, àwọn ò ní sọ̀rọ̀ òdì sí wa mọ́. Tó bá ti ṣe yẹn, àkọ́kọ́ máa wọ̀ wọn fídíò yẹn pé ẹ̀ẹ́n ṣé wọn àfa ìṣe bẹ́ẹ̀. Láì jẹ́ bẹ́ẹ̀, èyí tẹ́yìn kan wá ń wá ẹ̀yìn alábòsí tẹ̀sẹ̀ bíi pé ẹ̀rí ogun nǹkan táwọn bàbá yẹn, àwọn àfa yín ń ṣe, táwọn ọmọ yín dẹ̀ yín ń ṣe. Mùdírù Mọ́ríkàs ó yìí ṣe fídíò kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ní Ifá ọmọ geography. Ṣé bàbá àlá, bàbá tó bí àlá tí wọn, bàbá àlá, bàbá tó bí àlá tí wọn ọ̀dà kó fà àlá ọlọ́wọ́ ọ̀tún méjì yẹn, ṣé bàbá àlá mọ geography? Làlá ní ayé dàbí carpet tí wọ́n tẹ́. Olórí ibú ẹ̀ sọ́nbì kan, ó lóun fi pílà di ayé mú, ó ní àpáta lòun fi di ayé mú. Ibo ló gbé àpáta yẹn sí? Ibo ní location àpáta yẹn ká lọ wò? So tẹ́yìn tó sọ̀rọ̀ síyàn pé ẹ máa sọ̀rọ̀ síyàn, ṣé ẹ mọ nǹkan tẹ́ máa gbọ́ lẹ́nu ẹni yẹn? Ẹ wá wo iye ọdún, ẹ wo iye ọdún tẹ́ ti fi ń sọ̀rọ̀, àwa fún yín lésì ìtì mélòó lẹ tí rí ẹ ṣe bẹ̀rẹ̀ ni. So ti tó pa máìkì mi, mo mọ̀ pé kíní ó le fún yín láti ṣe tèmi abẹ́ kà ní ibi tí Muhammadu ti bá òkú sùn. So ìwọ àfáà tó bá ní pé bóyá o gbọ́ rí àbò gbọ́ rí, bóyá o gbọ́ ò fẹ́ sọ síta, àwa fẹ́ sọ síta lẹ́nu. Muhammadu ó bá òkú sùn, so a máa kabẹ̀ yẹn jáde lẹ́nu, torí mo ti ń sọ, mo máa ń fẹnu sọ, àwọn èèyàn wò pé àṣọ lè rí. Muhammadu ó bá òkú sùn, ó ní òkú yẹn òun tẹ́ aṣọ òun lé lára, òun bá sùn torí òun ò fẹ́ kí iná kó jẹ̀yà iná àpáàdì. Kùránì kan dẹ̀ ti sọ́nbì kan pé èèyàn kan ò lè bẹ̀bẹ̀ fún yàn kan láì má lè wọná, torí Muhammadu kan náà ó bẹ̀bẹ̀ fún ìyá ẹ̀ pé kí Allah jẹ́ kí ìyá òun má wọná, Allah lóun ò gbọ́. Bàbá àti bàbá ìyá Muhammadu àti ìyá ẹ̀ òun àánú náà. So ẹni tí Muhammadu bá sùn yẹn, Fatima, àmà kà jáde lẹ́nu. Muhammadu bá òkú sùn. Ìwọ tó bá nírọ́ ni, wá kó wá gbọ́, a máa fún ẹ lẹ́rìí ẹ̀. Ṣé lóòótọ́ ni? Ṣé rí ẹni yẹn lẹ wá ń pè léyàn rere, lẹ wá ń pè láṣíwájú yín? Kí ló mú Muhammadu lọ bá òkú sùn? Ẹ máa wá sọ díẹ̀ fún wa kẹ́ lè mọ̀ pé àwa o, ìwọ tó bá dárúkọ wa máa dárúkọ ẹ. Bà wá lápọ́nlé alọ́wọ̀n àgbàlagbà tó lè sọ fún wa pé àtẹni báyìí bá ní òun ò bá wa jà mọ́, ká má bàjá, fine. But tó bá wà tá tó bá pè wá, máa pè ẹ́, kò jù bẹ́ẹ̀ lọ. Lọ́wọ́ tá wà ń sìn 50-50, àwọn ò ń ṣe ọmọ mèrí tó ní tó bá gbà wọn létí ọ̀tún kọ́kọ́ tó sì sí àwọn ò sí yẹn mọ́. Sùúrù tọ́wọ̀n bàbá wa ní àtọmọlúàbí yẹn là ń lò láti jọ yìí. Àmọ́ ní season tá a wà yìí, tó bá sọ a, a máa sọ fún ẹ b padà ní a ní time, kò sákòókò. So Muhammadu ó bá òkú sùn, topic tàbẹ́ sọ lẹ́ni nìyẹn, a lè máa sọ àwọn míì lé lórí. So ẹni tó bá lọ́rọ̀ sọ, ẹ lè ṣí mic, ẹ ṣe gbogbo lè.
Ìkéde pàtàkì tí ẹnìkankan kò sanwó fún. Gbogbo ọ̀rọ̀ tí ẹ̀ ń gbọ́ lórí Àkọ́bí Ọlọ́ba programu yìí àti Olówó Èkó, MS Baba, ìkéde tó ń kéde fún yín wẹ́rẹ́wẹ́rẹ́ yìí, wọn ò tí ì bẹ̀rẹ̀ sí ní kéde o. Wọ́n sì ń ṣe àyẹ̀wò lọ́wọ́ ni, wọ́n ṣe rehearsal. Ẹ mọ̀ kéèyàn fẹ́ kọ fíìmù síta, ṣe mọ̀ yẹn pé wọ́n máa ṣe rehearsal kó tó lè wọ location fíìmù. So wọ́n sì ń ṣe rehearsal ni, wọ́n ò tí ì bẹ̀rẹ̀ sí ní ya fíìmù.
A kò tí ì bẹ̀rẹ̀ sí ní ya àwòrán. Tá a bá ti bẹ̀rẹ̀ sí ní ya àwòrán, ó máa sú yín, ó máa rẹ̀ yín. Kò wá ní sú àwa, kò dẹ̀ ní rí àwa. Allah ló máa give up.
Give up. Allah ló máa give up. Asa.
Mo lérò bóyá ẹ̀ ń gbọ́ àbẹ́ ẹ̀ tí ì gbọ́, because àwọn kan wà tí wọn ò tí ì sọ ọ̀rọ̀ síta rárá rárá, tó sì wà lábẹ́lẹ̀, tó sì ń wò yín ràn.
Àsàmàrégè wọn ìgbà yàrá yàrá Àsàmàrégè àlá.
Ẹ kàn lè máa gbóhùn díẹ̀díẹ̀. Fíìmù sì pọ̀ gan wájú o, sísìn fíìmù ṣì ni o. Èmi wá ń bẹ̀yìn lẹ́bẹ̀ kan ní kéde tèmi tó wá ń kéde báyìí sí ni wípé ẹ jọ̀wọ́, ẹ ti ń bú àwọn igba rúmọlẹ̀ ilẹ̀ Yorùbá, ó ti lé ní 200 years, ṣùgbọ́n kémi sọ pé 200 years, ẹ jọ̀wọ́, torí ti Elédùmarè, ẹ kò tiẹ̀ fún àwa ní ọdún 5 péré kákọ̀ tiẹ̀ fi ṣe rìhásà fíìmù wa, fíìmù tá a fẹ́ yà. Ẹ kò fún wa lọ́dún 5 péré ká fi ṣe rìhásà ẹ̀. And olówó Èkó, ẹ jọ̀ọ́, èmi fẹ́ bẹ̀bẹ̀ kan lálẹ́ yìí báyìí. Ẹ má rẹ́ni tá a máa fi parí ìṣó yìí, torí ẹ̀rín yẹn, ẹ̀rín yẹn máa ran ẹ̀rín. Mo kàn máa ń rẹ́rìn bí báyìí bí a ṣe èrè ni. Elédùmarè ò ní jẹ́ a ṣe èrè. Ẹ jọ̀ọ́, ẹ má rẹ́rìn ilé
Máa tó
Ríyàn kan, ìyálájẹ gbogbo ilé, ẹ má bínú. Tẹ bá ríyàn kan tó bá sọ fún yín pé ẹ ìdí táwọn ṣe ń sọ̀rọ̀ nípa Allah yẹn, ẹ bi wọ́n pé nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ nílẹ̀ wa ń gbà yẹn, wọgbọ́n tó lò. Tó bá ti sọ̀rọ̀ nípa òrìṣà kan àbí rúmọlẹ̀ wa kan, wọ́n wá sọ pé ẹ rí pé àwọn rúmọlẹ̀ yẹn, wọ́n lẹ́nu, wọn ò lè sọ̀rọ̀ ni, ẹ pé wọ́n lójú, wọn ò lè ríran ni.
Wọn ò lè sọ̀rọ̀.
Ṣèbí Allah náà lẹ́nu ń sìn, ẹ jẹ́ ká Allah sọ̀rọ̀ fúnra ẹ̀. Tó bá bí ìyá Allah dá ẹni má bínú, tó bá bí ìyá Allah dá ń sìn, kó wá sọ̀rọ̀ bá ṣe ń bú ń sìn.
Kùránì tó ń sọ̀rọ̀ fún wa láti ìgbà tó sọ̀rọ̀ síta.
Tó bá bí ìyá Muhammadu dá kó sọ̀rọ̀, ṣe bá Allah lójú, ṣó lè fi ríran? Tá Allah bá lẹ́nu tó fi sọ̀rọ̀, kọ́ bí ìyá ẹ̀dá kó sọ̀rọ̀ ń sìn. Kí wá dédé tó jẹ́ pé yẹn àfa lẹ wá ń gbẹnu Allah sọ̀rọ̀ ń sìn? Ṣe báwa ti ń bú Allah, ẹ fà wá àtàlà lẹ́nà. Kí wá lóde tẹ́yìn náà wá ń ké ń sìn? Ṣe rí àwọn bàbá tiwa tó fi yín lẹ́yìn gbà yẹn tọwọ́ sọ̀rọ̀ kan, ṣe rí wọn, kí ló ṣẹlẹ̀? Bọ̀ nísìn, turn tiwa ni, na turn by turn. Àwa náà fẹ́ gbé ìyá Allah àti bàbá Allah ṣèpè àti Muhammadu. Ẹ jẹ́ kí Allah fẹnu ẹ̀ sọ̀rọ̀ tó bá lẹ́nu. Ẹ rí pa Allah ṣe gidi Mẹ́kà lásán ni tí ó lè sọ̀rọ̀, ó lẹ́nu kò lè sọ̀rọ̀, ó lójú kò fi ríran. Ibo làlá wà nígbà tí májèlé pa Muhammadu? So ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ rá ẹgbọ́n sókè.
Mo lérò bí ẹ̀ ń gbọ́. Rìhásà lẹ ṣì ń wòran o. Ẹ kọ̀ jọ ẹ fún àwa ní ọdún 5 péré káwa fi ṣe rìhásà tiwa.
Kò tí ì bẹ̀rẹ̀, ó ṣe ó ṣe press up lọ́wọ́ ni.
Àti bẹ̀rẹ̀ sí ní ya fíìmù o. Ẹ̀yin tí ń ṣe bọ̀ báyìí ṣe for the past 200 years, bọ̀ ẹ fún àwa lọ́dún 5 péré péré, ọdún 5 ni ó.
Ọdún 5 kí ló fẹ́ fún ẹ?
Kákọ̀ fi ṣe rìhásà.
Ṣògùn owó ni, forever ni. Nígbà tí kò ṣògùn fẹ́ kú lọ́dún 5 ni.
Àní ẹ jọ Káwa kọ̀ fi ṣe rìhásà ni.
Sọkúsọ wo ló ń sọ lẹ́nu yìí? Báwo lè fún ọjọ́ wọ̀ fún wọn táìmù ni?
Àwọn ò tí ì ya fíìmù, a kàn ń ṣe rìhásà lọ́wọ́ ni. Àwọn ti ya fíìmù tiwọn for the past 200 years lọ ti ń ya fíìmù bọ̀. Àwa kò fẹ́ ṣe rìhásà torí tá a bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní ya fíìmù tiwa, season film ni tí ò lópin. Rìhásà ní gbogbo eléyìí. Kátẹ́gùn yẹn sì máa fẹ́ sí wọn létí, kó máa fẹ́ sí wọn lọ́pọlọ, because àti ìṣe pé ọdún kan báyìí sìn yìí, wọ́n ti ń jó bélebèle kiri ilẹ̀ bí ewé ojú omi, wọ́n dẹ̀ máa jó kú ní. Ẹ gbọ́dọ̀ máa fi jẹ́jẹ́ àti pẹ̀lẹ́ sùúrù sọ fún wọn kó lè máa wọ̀ wọ́n létí, kó lè máa wọ̀ wọ́n lákínyẹmí ara. Ẹ jẹ́ ká jẹ́ kó yé wọn. A sì ń ṣe rìhásà ni o, a kò tí ì bẹ̀rẹ̀. Ó ti yé yín bẹ́ẹ̀. So kẹ́ máa lọ dé ibi tẹ́ bá ti ń dé o, bẹ́ẹ̀ dẹ̀ ṣe máa ń ṣe yẹn, kẹ́ máa ṣe kalẹ̀. A ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni o.
Yà, ẹ ṣe, mo kí gbogbo ilé àbọrúbọyè. Ẹ yẹ kémi ẹ yẹ kémi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tèmi pẹ̀lú òwe kan péré.
Gbogbo àtọ́ tí mo lò fún.
So ó ṣeé ṣe kí àwọn èèyàn ti gbọ́ òwe yìí kó ti ṣe díẹ̀. Àwọn Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní ẹni bá ja olè lẹ́ẹ̀kan, tó bá daṣọ àrán bora, aṣọ olè ló ṣe kí ni o?
Aṣọ lè ló dàbora.
Aṣọ olè ló dàbora. So òwe yẹn, mọ̀ pé á ti yé ẹ̀yin àgbà tó rán ní ọbẹ̀ kì í mì ní fún àgbà.
Ẹ ṣe Ẹ wá ṣe tó tó, ẹ wá ṣe tó tó ṣe bí òwe fún àwa àgbà.
Ìyá tó tó ṣe bí òwe, ìyẹn ló
Tó ṣe
Ẹ jọ̀ọ́, ẹ bá gbé bàbá bàbá wá sókè padà.
dífá fún
Ó dà pé network wọn ni.
ìyẹn ló di Network ìyẹn ló dífá fún pátákópa tí Muhammadu jí tó mú Muhammadu tọ́dẹ̀ tó sin mọ̀, ìyẹn ló dífá fún Muhammadu jalè bẹ́ẹ̀
Network. Bẹ́ẹ̀ ni. No.
Bẹ́ẹ̀
Olówó Èkó, mo ti sọ fún yín pé ẹ gbọ́dọ̀ rẹ́rìn-ín bí lẹ́ni o.
ni ó ti yé wa.
Ẹ jọ wọn ẹ ẹ bá ẹgbẹ́ àbá àbá wọlé.
Kò jí pátákó pa, ó lawọ́ ọmọ ni o.
Ẹ olówó Èkó máa rẹ́rìn o.
Ó lawọ́ ọmọ ni o.
Ẹ lè ẹ lè dé olówó Èkó kó má rẹ́rìn láéláé.
Ẹ gbọ́dọ̀ rẹ́rìn o.
Human
Wọ́n wọ́n
Ajẹ́gbẹ́
rights wọn ni wọ́n máa rẹ́rìn.
one more thing, one more thing àwọn
ẹ ti gbàlejò ń bílẹ̀ ní nìyẹn o. Tí mo ti fi lè wà lókè yẹn ti gbàlejò. A máa fẹ́ ní túbí ẹ̀ka nìyẹn.
Bàbá bàbá ẹ send the request.
A máa fẹ́ ní pọ́tébù.
So ẹ jọ ẹ ẹ Ẹ nǹkan tí mo tún fẹ́ sọ, ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa, mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan, kẹ́ ẹ mọ̀ dáadáa, kẹ́ ẹ dẹ̀ mọ, mo fẹ́ kẹ́ ẹ mọ trick táwọn àáfàá yìí ń lò.
Ẹ rí pé bá a ṣe ń ka gbogbo kínní, tá a bá kọ̀ tiẹ̀, tá a bá post, wọ́n máa ń lọ comment àbí káwọn kan máa ṣe fídíò wípé nǹkan tá à ń tú yẹn bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Now, ẹ̀yin èèyàn wa, bá ṣe ń ka àwọn kinní yẹn tá a dẹ̀ ń fún yín ní references, fúnra ara yín ẹ lọ máa check ẹ̀. Èmi àti yín mọ̀ pé ayé ti lu jára. Anything ẹ lè gbé ní èdè lásán ní Arabic. Ṣé rí gbogbo kinní tó máa ń sọ pé, ah, ó ní lúgà kan tó máa fi tú, ó ní kinní kan tó máa fi tú, irọ́ ẹ̀tàn lásán ni, ọ̀nà àti ṣe máa dàrú lásán ni. Wọ́n fẹ́ sọ dúdú di funfun mọ́ yín lọ́wọ́ ni. Kò sí èdè kan tẹ́ ẹ bá gbé láti Arabic, you can translate it to English, you can translate it to Japanese, you can translate it to Chinese, anything. Àmọ́ àwọn tiwa yìí, àwọn àáfàá tiwa nílẹ̀ Yorùbá yìí, nǹkan tó fà á kò ju pé torí wípé wọ́n ti commercialize kinní yẹn, ibẹ̀ ni wọ́n ti ń jẹ, wọn ò dẹ̀ fẹ́. Mo mọ̀ pé kinní yẹn máa le díẹ̀, but òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ nìyẹn. Irọ́ pátá ní pé kinní kan lè máa fi tú. There is English translation, there is Yorùbá translation. Ẹ lọ kà á fúnra ara yín. Ibi tí wọ́n bá ti ní kán pa wọ́n, kán pa wọ́n ló wà ń bẹ̀. Kò ń ṣe kò sí pé kán bá wọn jà. Ibi tí wọ́n bá ti ní kán bá wọn jà, kán bá wọn jà ló wà ń bẹ̀. Torí a ti rí oríṣiríṣi tó máa ní, ah, nǹkan táwọn ọmọ yẹn ń kà, ẹ̀rí wọ́n ṣe ń tu àwọn aláìmọ̀ kan, wọn nímọ̀. O need láti nímọ̀ kan láti translate èdè. This thing is documented, it's written down. Ó ti wà ní English, ó wà ní Arabic, ó wà ní Yorùbá, ó wà ní any other language. Tó bá fẹ́ rú yín lójú, ẹ lè mú verse yẹn, kẹ́ ẹ ní kó gbé verse yẹn fún yín ní another either French language, bóyá French. Tó bá ti gbé wá ní French, kẹ́ ẹ wá lọ translate láti French yẹn sí English, the same meaning náà ló máa fún yín. So wọ́n kàn ń parọ́ ọ̀nà àti so wọ́n kàn ń parọ́ ọ̀nà àti má jẹ́ kí ẹ já òun ni wọ́n ń ṣe. Àmọ́ àwa máa já yín, torí wọ́n ní kokoko báyìí là ń rán fa adití. Gbogbo nǹkan tá a jẹ́ ń sọ, confirm ni. Àpá àti wèrè kò sí rọ́ńbẹ́. Tẹ́ ẹ bá lọ yiri ẹ̀wò, ẹ máa bá ń bẹ̀. So nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ tún máa gbọ́ oríṣi, ẹ máa gbọ́ àwọn míì tẹ́ ẹ tún gbọ́ rí, ẹ máa gbọ́ lénìí. Àwọn ìta àjẹ́ tí ń sọ náà, ẹ̀yin náà ẹ lọ bí wọ́n ní ìbéèrè: kí ló wà níbí? Òkè àyà yìí tó fi sọ kalẹ̀, kí ló dé tó fi sọ kalẹ̀? Tó bá sọ pé, ah, àyà kan ti wá, ó ti pa àyà yẹn rẹ́, ẹ bí wọ́n, ẹni kan fún yín ní àyà tó pa àyà yẹn rẹ́, kán dẹ̀ sọ nínú àyà yẹn pé òkè o, àyà yìí o, òun ló pa Quran kinní kan ló parẹ́ o. Àti pé tó bá pa àyà kan rẹ́,
Bàbá bàbá wọlé.
Tó bá pa àyà kan rẹ́, kí ni àyà àti bí yẹn tó kí ló ṣe nínú ìwé yẹn? So ìwé ìtàn lásán ni Quran. Ìwọ tó bá ń ka Quran, tó pa àwọn àáfàá tó ń kà á fún ẹ, tó wá ń ṣàmì, ẹ̀tànjẹ lásán ni ọ. Ni mo ṣe sọ pé ẹ jẹ́ ká jí, ká mọ nǹkan tá à ń ṣe o. So bí ó ṣe jẹ́ nìyẹn for now. Ẹ bá wa power tap, ẹ bá wa power tap. Àná yẹn ó nẹgba díẹ̀, mo dẹ̀ ń wo bí over 600. Mo ní, ah, wọ́n ti wọlé wálé ni. Ẹ wọlé wá o. Àkànbí tí bí yẹn, kí ló ṣẹlẹ̀? Àti ìrí ń gbòòrò ni èmi ti ń kọ̀ sí tọ́jọ́ tèmi náà.
Ìyẹn a lè rí kọ́ọ̀tì náà, wọ́n ẹ mọ̀ pé wọ́n
Wọ́n report.
Wọ́n report yà níjọ́ yẹn.
Damn.
So that only Facebook ló wà.
Ms èèyàn là ń pè àpèrò tó ń pè wọn bí kọ̀ǹdọ́tọ̀ yìí, kí ló dé?
Ah, bàbá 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 bàbí kíní yẹn ṣe ń ẹ́ńtà yẹn kó máa lọ bẹ́ẹ̀.
No, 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 èèyàn la fẹ́ àférò.
So yá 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 yá, ẹ jẹ́ ká
A máa fún yín lẹ́rìí ẹ̀. So òun ni tẹ́ bá wojú screen mi. Ó ní narrated by Ibn Abbas.
Sọ wípé
I, Muhammad, put on her my shirt
Muhammad mú aṣọ ẹ̀, ó lọ dálé obìnrin kan tá à ń pè ní Fatima. Obìnrin yẹn ti kú nínú sàárè.
That she may wear the clothes of heaven.
Pé kó lè wọ aṣọ yẹn, kó jẹ́ aṣọ tó máa wọ̀ lálùjọ náà.
And I slept with her in her coffin grave.
Ṣé ń gbọ́? Muhammadu wá lọ bá obìnrin yẹn sùn nínú sàárè ẹ̀. Muhammadu wá ń bá obìnrin yẹn sùn, ó wá ń kó bá sùn fún un.
That I may lessen the pressure of the grave.
Ṣé ń gbọ́? Pé òun máa lè bá a dẹ̀, kò ní lè jẹ ìyanu sàárè. Ó wá lọ ń bá obìnrin yẹn sùn. Muhammadu báyé jẹ́ o.
She was the best Of Allah's creatures to me after Abu Talib.
Ayé Muhammadu ti bàjẹ́. Muhammadu wá ń sọ pé nǹkan tó dáa tóun ṣe yìí á lè gbálẹ̀ lọ́dọ̀ Allah. Ṣé páyé Muhammadu ti bàjẹ́? Ó lọ bá òkú sùn.
The Prophet was the
Wọ́n mú sọ fún ẹ máa gbọ́ wẹ́rin wẹ́rin gbogbo aburú Muhammadu la máa fún yín.
The Prophet was referring to Fatima, the mother of Ali.
So Muhammadu wá ṣà ń ṣe nípa ẹni obìnrin tó bá sùn yẹn là ń pè ní Fatima, ìyá Ali.
Now, Demetrius explained, èèyàn kan wá ṣàlàyé.
Ọkùnrin kan tán pè mẹ́tọ́, ó ṣàlàyé wípé
The Arabic word used here for slept is idtajat,
Lárúbáwá, èdè Lárúbáwá tí wọ́n lò ń bí ni wọ́n pè ní tajat. Ó mì ní pé bá sùn, fọ́ lẹ́nu lábẹ́ ẹ̀ ó ṣà bá sùn ṣá Dóbòdóbò, ẹ má bínú gbogbo lé.
which and literally means lay down with her. It is often used to mean lay down to have sex.
So ọkùnrin yẹn ń ṣàlàyé pé èdè Lárúbáwá tó ń sọ yẹn ni pé ó túmọ̀ sí pé kó báyàn sùn, kó nàyàn gbalaja, kó da dùbúlẹ̀, kó fún ní tọ́ṣì ọ̀tọ̀.
Muhammad is understood as saying that because he slept with her, she has become like a wife to him.
Ó yé Muhammadu, ó yé Muhammadu nítorí pé ó bá obìnrin yẹn sùn.
She has become like a wife to him.
Ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ bí nǹkan bákan sí òun.
Ó ní ó ní bóun ṣe bá sùn yẹn ti dàbí ìyàwó òun.
Ó yà Wife, ok, ó ló jẹ́ bóun ṣe bá sùn yẹn, ó jẹ́ bí aya.
So she will be considered like the mother of the believers.
Ok, ó ní tó bá dé àlùjọ náà pé wọ́n máa gbà, wọ́n máa rí bí ìyá àwọn Muslim.
Ìyá àwọn olùgbàgbọ́.
Oko ní stamp tó fi Oko ló fi ń gba stamp visa ọ̀run.
And now, this will supposedly prevent her from being tormented in the grave.
Wọ́n ní eléyìí ló máa kó yọ nínú ìyanu sàárè, kò ní lè jìyà.
Since Muslims believe that as people wait for the judgment day,
Wọ́n ní nígbà tí àwọn mùsùlùmí ti gbàgbọ́ pé ọjọ́ ìdájọ́ wà, pọ́n wọn máa dúró de ọjọ́ ìdájọ́,
they will be tormented in the grave.
Wọ́n ní ẹ̀hún ìjìyà máa wà fún wọn bí ìnira nínú sàárè.
So reduce the pressure here means that the torment won't be as much because she is now a mother of the believers.
Ó ní òun bá dín ìjìyà yẹn kù torí pé ó ti di ìyá àwọn mùsùlùmí.
Bó ṣe ló ṣe bá a sùn. After Muhammad slept with her and consummated the union.
Chai. Lẹ́yìn tí Muhammadu bá arábìnrin yẹn sùn tó ṣáà ṣe gbogbo ẹ̀ pọ̀. So ẹni tí ó bá mọ̀, tí ó bá gbọ́ bẹ́ẹ̀ rí, Muhammadu bá obìnrin kan tá à ń pè ní Fatima, ìyá Ali, Muhammadu bá sùn nínú sàárè. So ẹni tí wọ́n bá ń sọ fún yín nípa Muhammadu yẹn, ẹ máa béèrè lọ́wọ́
So ẹ lè rí ẹ lè rí
Nínú pósí Nínú pósí, ó bá sùn nínú pósí ni o.
wọn. Ẹ̀hún náà nínú sàárè, òun náà ní sàárè ni. So tá a bá ń sọ̀rọ̀ Muhammadu yìí, kò ń ṣèyàn dáadáa, ẹni burúkú ayé àtọ̀run ni.
So nǹkan tá a kà yìí So nǹkan tá a kà yìí, ẹ lè rí kàánú Kanz Al-Ummal. Tẹ́ bá tẹ̀ sí Google tàbí tẹ́ bá ra ìwé yẹn, ẹ máa rí The Treasure of Deeds, wọ́n ní by Ali bin Hussein. So wọ́n ní it was published by Muassasa Arisa Beirut 1989, volume 13, pages 609 to 610.
13.
So hadith number 37609 to 37611.
611.
So ẹ ṣe rí ẹ lè ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ lè screenshot.
So fún ẹni fún ẹni tí ò bá mọ̀, Muhammadu kan náà, ó bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn, ó bá ọmọdé obìnrin sùn, ó bá ọkùnrin ọmọ kékeré azan sùn. Aburú tí Muhammadu ti ṣe ní ayé ìyá àti ìmọ̀ gbogbo ìwo ni Muhammadu máa ń tó kó bọ̀. Tí Muhammadu bá rí kọ́ọ̀pù tẹ dì í mú, ó máa tó bá ti rí ìwo kọ́ọ̀pù yẹn, ó máa tó kó bọ̀. Tí Muhammadu bá rí ìwo ẹṣin, ó máa tó kó bọ̀. Kò sí nǹkan tí Muhammadu lè tó kó bọ̀. So ẹni tó wá ń sọ pé Muhammadu yìí àwòkọ́ṣe rere ni, rere wo ni bọ̀bọ̀ yìí? Ẹni tó wá ń sọ pé Muhammadu yìí àwòkọ́ṣe rere ni, rere wo ni bọ̀bọ̀ yìí ṣe? Dáadáa wo ni bọ̀bọ̀ yìí ṣe? Àti ìrí dáadáa tí Muhammadu ṣe lájọ́ láti mọ Muhammadu. Kò sí nǹkan tí Muhammadu lè bá sùn. Ó ṣe é débi pé ìyàwó ọmọ ẹ̀, wọ́n wá padà lọ́mọ tó gbàtọ́ ọ̀nà ọmọ tó gbàtọ́ tó sì ń pè lórúkọ ẹ̀, ó gba ìyàwó ẹ̀ náà, ó bá sùn. Ta ni Muhammadu lè bá sùn? Kò sí. Muhammadu níyàwó mẹ́sàn-án. Ó tún padà tún wá mú lára ọmọ ọ̀dọ́ ẹ̀, ó tún ń bá sùn, ìyàwó ẹ̀ pé wọ́n ka mọ́ bẹ́ẹ̀. Ó wá padà ní kó má bínú. Ìgbà tó máa padà lọ bá wọn, ó wá ní Allah ti sọ áyà kalẹ̀ pé ẹ̀tọ́ ni fóun kóun ṣe. Ẹ̀yin náà wo ẹni tí Muhammadu yìí jẹ́. Lálẹ́ ọjọ́ kan, Muhammadu kan náà ó máa bá èèyàn mẹ́sàn-án sùn.
Ẹjọ ẹjọ sà ẹ mẹ́rin ibẹ̀ yẹn wá, ẹjọ bá mẹ́rin ibẹ̀ yẹn jáde, ẹ mẹ́rin yẹn jáde.
Olówó Èkó, jẹ́ n tún ka tìsàlẹ̀ yìí.
Nú bàbá àwọn kọ́ lọ máa jẹ̀yẹn náà kàn ya bẹ̀ nítorí bá ṣe ń sọ aburú tí bọ̀bọ̀ yẹn ṣe.
Ẹ jẹ́ kí n tún ẹ jẹ́ olówó Èkó mo tún fẹ́ ka tìsàlẹ̀. Ó ní Ali said,
Àlè wípé
when Fatima bin Asad bin Hashim, who raised the prophet, died,
nígbà tí kí lórúkọ ẹni yẹn?
Fatima náà ni.
Ok, wọ́n nígbà tí Fatima tó tọ́ Àlì, ìyá Àlì tó kú.
He prayed upon her in his shirt.
Ó gbàdúrà fún sínú aṣọ rẹ̀.
Sínú aṣọ. And he praised Allah upon her 70 times.
Ó dẹ̀ gbàdúrà sí Allah ní ìgbà 70.
And he went into her in her grave.
Ó dẹ̀ lọ sínú ìsà òkú, ó ibẹ̀ ló ti lọ ń kó bá sùn fún Fatima.
Ó ní he did this at her grave by day and by night.
Ó bá sùn ní ojúmọmọ, ó tún lọ bá sùn lálẹ́. Ah, Muhammadu yìí.
Two times.
Ó dà pé, ah, ó dà pé wọ́n ẹ̀wọ̀n ajá gbébi ọmọ Muhammadu o.
Morning and night. Ó ga o.
Ah, bóyá máa ń bá wọn ìyàwó ẹ̀ náà sùn náà nìyẹn náà. Muhammadu yẹn ya wèrè gan.
Èmi ayé bẹ́ẹ̀ bò ni.
Ah, ah, ayé Muhammadu ti bàjẹ́, ayé Muhammadu ti bàjẹ́. Ah, no, no, no.
Wọ́n ti débi fẹ́ sọ ni pé gbogbo létà ń gbọ́ wa, ẹ̀yin náà ẹ̀ gbọ́ nǹkan tá à ń kà nípa Muhammadu.
Àgbọ́yé.
Tá a bá sọ̀rọ̀ ń sìn wá ní à ń bu. Ṣé ẹni yìí sọ yẹ kéèyàn bu àbí ò yẹ? Àwọn tó lọ ń gé orí òkú tí àwọn ọlọ́pàá ń tì wọ́n mọ́lé tó ń rán wọn lọ sẹ́wọ̀n, they are better than Muhammadu. Àwọn tó lọ ń gé orí òkú wọ́n, ẹ̀yin náà ẹ̀ gbọ́ nǹkan tá à ń kà nípa Muhammadu.
Àgbọ́yé.
Tá a bá sọ̀rọ̀ ń sìn wá ní à ń bu. Ṣé ẹni yìí sọ yẹ kéèyàn bu àbí ò yẹ? Àwọn tó lọ ń gé orí òkú tí àwọn ọlọ́pàá ń tì wọ́n mọ́lé tó ń rán wọn lọ sẹ́wọ̀n, they are better than Muhammadu. Àwọn tó lọ ń gé orí òkú wọ́n better ju Muhammadu lọ. Báwo lèyẹn ṣe máa rí òkú tó ti kú tó dẹ̀ máa bá sùn two times in a day? Ó bá sùn láàárọ̀, ó tún bá sùn lálẹ́. Ẹ dẹ̀ pẹ̀lú ẹnìyẹn ló jíṣẹ́. Ẹ jí ká ru ọpọlọ náà, ẹ jí ká jọ ronú, ẹ já lọ ronú gẹ́gẹ́ bí ọmọ ènìyàn. Òkú tó ti kú tí ò ordinary body, ìwọ Muhammadu dẹ̀ ń bá sùn. Ah, bọ̀bọ̀ yìí, èmi ọmọ ọ̀kan tó fẹ́ sọ nípa ẹ̀ mọ́ báyìí, ó ti sú mi o. Ọlọ́run bòkú sùn. Ah, gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ bọ́lọ̀ bòkú sùn o, torí òpó ẹ̀sìn ìsìláàmù ni. Lẹ́yìn náà mo bòkú sùn, ẹ mọ́ lọ gbé sẹ́mẹ́ntìrì. Òkú obìnrin ló bá ti kó wá báyẹn, kọ́kọ́ bá a sùn náà. Ẹ̀sìn tẹ́ ní káwọn ọmọ ṣe leléyìí.
Àkọsílẹ̀ bàbá wọn ni wọ́n gbọ́dọ̀ tẹ̀lé.
Ṣé ẹ̀sìn tẹ́ ní ká máa ṣe leléyìí? Ẹni tẹ́ fẹ́ ká fìwà jọ leléyìí? Ẹni tẹ́ fẹ́ ká tẹ̀lé leléyìí?
Asin wàdúwé wàdúwé 1 million ló ń fojoojúmọ́ ké.
Now, Yasin.
Ìyẹn ò nítumọ̀ Yasin.
By the
Yasin, ok, ó nítumọ̀ Yasin, Yasin, ok.
By the Quran rich in wisdom.
Ní Kùránì, wọ́n ní ó kún nípa ìmọ̀.
You, O Prophet, are truly one of the messengers
Ìwọ Muhammadu, lóòótọ́ ló jẹ́ kan náà àwọn òjíṣẹ́ o.
upon the straight path.
Nípa ọ̀nà tó tọ́.
This is a revelation from the Almighty, Most Merciful.
Èyí ni ìṣípayá tí ó wá látọ̀dọ̀ Allah tó láàánú jù.
So that you may warn a people whose forefathers were not warned,
Wàá lè kìlọ̀ fún àwọn èèyàn tí bàbá bàbá wọn tí wọ́n gba ìkìlọ̀.
and so are heedless.
Á lè jẹ́ kó gbọ́.
Àwọn ní àfọnúfọ́ra sì ni wọ́n. The decree of torment has already been justified against most of them.
Nípa ìjìyà ìdájọ́ ti kọjá fún ọ̀pọ̀lọpọ̀ wọn.
For they will never believe.
Torí wọn ò ní gbàgbọ́.
It is as if we have put shackles around their necks,
Ó dàbí ìgbà tá ti gbé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lọ́rùn
upon their shins,
nípa ti ẹ̀wọ̀n ojúkun wọn.
So their heads are forced up.
Orí wọn ti ó ti dọ́ta, yóò dẹ̀ ti kú dẹ̀ lórí ibù.
Orí wọn ti Orí wọn ti wà lókè, Olúwa. And have placed a barrier before them
Wọ́n ní wọ́n ti ṣáà da bàríà sí wọn lágbádá.
and a barrier behind them,
Wọ́n ṣáà ti fi ìdíwọ́ náà sí wọn lágbègbè.
and cover them all up so they fail to see the truth.
Wọ́n ti bò wọ́n kọ́ ṣìnà kọ́ lè má róòótọ́.
It is the same whether you warn them or not.
Bákan náà ni ẹbí ò kìlọ̀ fún wọn àbó ò kìlọ̀ fún wọn,
they will never believe.
Wọn ò ní gbàgbọ́.
You can only warn those who follow the reminder
Ó kàn lè ṣèkìlọ̀ fún àwọn tí wọ́n rántí nípa ìrántí
and are in awe of the most compassionate without seeing him.
àti àwọn tó gbọ́ràn láì rí.
So give them good news of forgiveness and honorable reward.
Fún wọn ní ìròyìn rere àti ìdáríjì àti iyì àmì iyì ẹ̀yẹ.
It is it is certainly we who resurrect the dead
Ó ní dájúdájú àwọn ni àwọn táwọn máa ń jí òkú dìde
and write what they send forth
táwọn dẹ̀ kọ nǹkan tí wọ́n rán wọn
and what they leave behind.
àti nǹkan tí wọ́n fi lẹ̀ sẹ́yìn.
Everything is listed by us in a perfect record.
Gbogbo ẹ̀ ni àwọn ti kọ sí àkọọ́lẹ̀, ló wà lákọọ́lẹ̀.
Give them an example, O Prophet.
Fún wọn ní àpẹẹrẹ, ìwọ Muhammadu.
O Prophet, of people, okay, of the people resident of town
Nípa àwọn èèyàn tí wọ́n ń gbé ní agbègbè ìlú yìí
when the messengers came to them.
nígbà tí iṣẹ́ ìránṣẹ́ yìí dọ́dọ̀ wọn.
Ibi ìsìn àwọn Mẹ́kà, àwọn ará Mẹ́kà náà ló ń bá wí, kò kàn anybody.
Bẹ́ẹ̀ ni.
We sent them two messengers,
A rán òjíṣẹ́ méjì sí wọn.
but they rejected both.
Wọ́n kọ òjíṣẹ́ méjèèjì náà.
So we reinforced the two with a third,
A tún rán ẹ̀kejì dé orí ẹ̀kẹta sí wọn
and they declared,
tí wọ́n fi tó fi gbà.
"We have indeed been sent to you as a messengers."
A ti rán wọn sí ẹ gẹ́gẹ́ bí òjíṣẹ́.
The people replied,
Àwọn èèyàn fèsì pé,
"You are only humans like us,
èèyàn bíi tiwa ló jẹ́, ìwọ Muhammadu,
and the most compassionate has not revealed anything.
Àwọn tó jòótọ́ wọn dẹ̀ tí ì fi kankan hàn sí wa.
You are simply lying."
Irọ́ ló kàn ń pa fún wa.
The messengers responded,
Muhammadu fún wọn lésì pé,
"Our Lord knows that we have truly been sent to you,
Muhammadu ní Allah mọ̀ lóòótọ́ pé wọ́n rán òun sí yín ni.
and our duty is only to deliver the message clearly."
Ó níṣẹ́ òun dẹ̀ ní kóun jíṣẹ́ tí wọ́n fi rán òun fún yín dáadáa.
The people replied,
Àwọn èèyàn fèsì pé,
"We definitely see you as a bad omen for us.
Wọ́n náà wọ́n rí Muhammadu bíi àpẹẹrẹ burúkú.
If you do not desist, we will certainly stone you to death,
Tí ò bá dẹ̀yìn lẹ́yìn wa, wọ Muhammadu, a máa lẹ̀ ẹ́ lókò pa màá ni.
and you will be touched with a painful punishment from us."
A máa fi ìjìyà burúkú kàn ẹ́.
The messenger said,
Muhammadu wí pé,
"Your bad omen lies within yourselves.
Muhammadu sọ fún wọn pé aburú yín wà pẹ̀lú yín, ó ń gbénú yín.
Are you saying this because you are reminded of the truth?
Ṣé ẹ̀ ń sọ eléyìí nítorí pé mo rán yín létí òótọ́?
In fact, you are a transgressing people."
Bóun ṣe rí yín yìí, ẹ ti ń kọjá àyè yín, ẹ̀yin tẹ máa ń bínú sódì ni.
Then from the farthest end of the city,
Láti ibi igun ìgbẹ̀yìn ìlú,
a man came
ọkùnrin kan wá tó ń súré tètè bọ̀.
rushing. He advised, "Oh, my people, follow the messengers,
Ó gbà wọ́n nímọ̀ràn. Ẹ̀yin èèyàn mi, ẹ tẹ̀lé òjíṣẹ́.
Follow those who ask no reward of you
Ẹ tẹ̀lé òjíṣẹ́ tí ò béèrè lọ́wọ́ yín pé kí ni ẹ máa fún un,
and are rightly guided.
tó dẹ̀ bó máa tọ́ yín sọ́nà òdodo.
And why should I not worship the one who has originated me
Kí ló dé tí àwọn ò ní sin ẹni tó jẹ́ pé òun ló dá àwọn lóòótọ́,
and to whom you will be returned?
àti òun tó jẹ́ pọ̀dọ̀ ló máa padà sí?
How could I take beside him other gods
Kí ló dé táwọn máa mú nǹkan míì mọ́ sẹ́gbẹ̀ẹ́ Allah,
whose intersection would not be of any benefit to me,
tí kò jẹ́ pé wọn ò ní ní èrè kankan láti ibẹ̀?
Nor could they save me if the most compassionate intended to harm me?
Ṣé wọ́n lè ṣé wọ́n lè gba òun ṣé wọ́n lè gba òun àbí wọ́n lè ṣòun láburú?
Indeed, I would then be clearly astray.
Tó dẹ̀ jẹ́ pé ó máa kàn ṣì wọ́n lọ́nà ni.
I do believe in your Lord,
Òun gbàgbọ́ nínú Allah.
so listen to me.
Ẹ gbọ́ràn sí mi lẹ́nu.
But they unalived him.
Wọ́n dẹ̀ pa á.
Then he was told by the angels,
Ó sọ fún pé àwọn màláìkà ló sọ fún un,
"Enter paradise."
Ẹ wọnú àlùjọ́nà.
He said, "If only my people knew
Ó wí pé, tó bá jẹ́ pé àwọn èèyàn òun mọ̀ ni
of how my Lord has forgiven me
bí Allah ṣe dáríjì òun
and made me one of the honorable."
tó dẹ̀ ṣòun nìkan Tó dẹ̀ ṣòun nìkan nínú àwọn ẹni yìí, ẹni ẹ̀yẹ.
We did not send any soldiers from the heavens against his people after his death,
A rán ológun kan sí yín o láti ọ̀run lẹ́yìn ìgbà tí ó kú tán.
nor did we need to.
Ṣé ó yẹ ká rán ni?
And it took was one mighty blast. They were extinguished at once.
Ó ná wa ó kàn ó kàn ná wa ní nǹkan ẹyọ kan láti jẹ́ kẹ́ ẹ laná gbà o.
Oh, pity such beings!
Ó ṣe mí láàánú fẹ̀yìn ọmọ ènìyàn.
No messenger ever came to them without being mocked.
Kò sí òjíṣẹ́ tó wá bá yín tí ẹ fi ṣe yẹ̀yẹ́ o.
Have the deniers not considered how many peoples we destroyed before them?
Ẹ̀yin aláìnígbàgbọ́, ṣé ẹ ti gbàgbé iye èèyàn tí wọ́n parun tó di pó kàn yín ni?
Who never came back to life again?
Tí wọ́n padà wá sáyé mọ́.
Yet they will be brought before us.
Tó dẹ̀ jẹ́ pé wọ́n máa kó wọn wá sọ́dọ̀ wa.
There is a sign for them in the dead earth.
Àpẹẹrẹ wà fún wọn o, àwọn òkú nínú ayé.
We give it life,
Tá a máa fún ní ẹ̀mí,
producing grain from it for them to eat.
Tá a máa fún wọn ní nǹkan tí wọ́n máa jẹ, ohun ọ̀gbìn.
And we have placed it in the garden of palm trees and grapevines.
Tí a dẹ̀ ti fi wọ́n sínú ọgbà tó máa ní ẹ̀hún èso igi ọ̀pẹ.
And caused spring to gush forth in it. Èèyàn kan ní ẹlànà gbà.
Ẹ ok, ó lànà gbà ẹ ibi láti ní kò ná wọn ní nǹkan kan láti gbiná lẹ́ẹ̀kan náà.
Yeah. So that they may eat from its fruit. Nǹkan tó ń kà l'Arabic nìyẹn.
Wọ́n á lè máa jẹ nínú àwọn èso yẹn o.
Which they had no hand in making.
Tó jẹ́ pé kò ọwọ́ wọn ò sí nínú bí igi ọ̀pẹ yẹn ṣe wù ó.
Will they not Will they not then give thanks?
Ṣé wọn ò ní dúpẹ́ ni?
Glory be to the one who created all things in pairs.
Ọpẹ́ ni fún Allah tó dá gbogbo nǹkan o.
Be it what the earth produces, their genders, or what they do not know.
Tó ṣe tó jẹ́
Or what they do not know.
Tó ṣe tó jẹ́ nǹkan tí ayé ṣe àbí nǹkan tí àwọn ṣe ni tí wọn ò dẹ̀ mọ̀.
There is also a sign for them in the night.
Àpẹẹrẹ wà fún wọn tó bá di ní alẹ́ o.
We strip from it daylight.
Tí a máa ya látara ẹ̀ tó bá dojú mọmọ.
Then behold, they are in darkness.
Tí á dẹ̀ dúró tó bá di inú òkùnkùn.
The sun travels for its fixed time.
Òun máa rìnrìn àjò láti lọ ṣera rẹ̀.
That is the design of the Almighty, All-Knowing.
Tó jẹ́ pé bá a ṣe ṣe nìyẹn ní nǹkan àràǹbárá látọ̀dọ̀ Allah tó tóbi jù tó mọ̀ jù.
As for the moon,
Fún ti òṣùpá náà,
we have ordained precise phases for it
a ti pa á láṣẹ o bó ṣe máa ṣe
until it ends up looking like an old curved palm stalk.
Títí tí ó fi lọ máa gbẹ̀yìn tó máa wá dàbí nǹkan tó ti pẹ́ kan tó máa dàbí ohun àbá tí wọ́n fọwọ́ ṣe rúgúdú. Òṣùpá ló ń sọ o.
Ó máa dàbí àrán ọ̀pẹ tó ti pẹ́ tó ti gbígbẹ.
Ẹ tó á lọ á wá lọ ṣe rúgúdú, wọn ní wọn tí òṣùpá bá ti lọ ń wọ̀.
It is not for the sun to catch up with the moon.
Kò sí fún òòrùn kó mú òṣùpá o.
Kó lé òṣùpá bá.
Ẹ like kó mú.
Nor does the night outrun the day.
Ṣé alẹ́ máa ń la kọjá ojúmọ́ ni?
Each is traveling in an orbit of their own.
Àwọn méjèèjì máa ń rìnrìn àjò lọ́nà lọ́tọ̀ọ̀tọ̀ ni o.
Tí eclipse bá ṣẹlẹ̀ ńkọ́? And
Allah ò rántí ni pé ọ̀sán ń dòru.
Another sign for them is that we carried their ancestors with Noah in the fully loaded ark.
Àpẹẹrẹ míì ni pé a gbé àwọn alálẹ̀ wọn pẹ̀lú Noah sínú ọkọ̀ tó kún bámú.
And created for them similar things to ride in.
Tí a dẹ̀ ṣe ẹ̀rùn ìmíì fún wọn tó jọra tí wọ́n dẹ̀ wá lọ.
If we willed,
Tó bá rùn wá,
we could drown them.
A máa jẹ́ kí wọ́n rì.
Then no one will respond to their cries,
Kò sẹ́nikẹ́ni tó máa gbọ́gbe wọn o.
nor will they be rescued,
Ṣé wọ́n máa rí ni gbà wọ́n lẹ̀ ni?
Except by mercy from us,
Àyàfi àánú látọ̀dọ̀ wọn Allah o.
allowing them enjoyment for a little while.
Tóun á jẹ́ kí wọ́n gbádùn ìgbádùn píníṣín.
Still they turn away.
Síbẹ̀ wọ́n yí padà.
When it is said to them,
Nígbà tí wọ́n sọ fún wọn,
Beware of what is ahead of you
Ẹ kíyèsí o, nǹkan tó ń bọ̀ tó máa ṣẹlẹ̀ sí yín lọ́jọ́ iwájú o,
in the hereafter
ní tó bá di lẹ́yìn ayé yìí,
and what is behind you
àti nǹkan tó ń bẹ lẹ́yìn yín
of destroyed nations,
tó máa ń pa ìlú run, tó ń pa ayé rẹ́,
so you may be shown mercy.
A máa kẹ́ lè rí àánú o.
Whenever a sign comes to them from their Lord,
Nígbàkigbà tí àpẹẹrẹ bá ti wá látọ̀dọ̀ Allah, wọ́n máa yí padà kúrò ńbẹ̀.
they turn away from it. And when it is said to them,
Tí wọ́n bá dẹ̀ sọ fún wọn,
"Donate from what Allah has provided for you,"
ẹnu Allah gbẹ, ẹ fún Allah lówó lára nǹkan tí Allah ṣe fún yín,
the disbeliever says to the believers,
àwọn aláìgbàgbọ́ máa sọ fún àwọn tó gbàgbọ́ pé àwọn Muslim,
"Why should we feed those whom Allah could have fed if He wanted to?
Àwọn tó gbàgbọ́ ló ń sọ bẹ́ẹ̀ fún àwọn Muslim, kí ló dé tí àwọn máa bọ́ àwọn tó jẹ́ pé Allah ló yẹ kó bọ́ wọn, tá Allah ò bá ti lè bọ́ wọn?
You are clearly astray."
Allah wọn sọ fún wọn pé wọ́n ti ṣìnà ni o.
And they ask the believers,
Àwọn tó gbàgbọ́ yẹn wọ́n ń béèrè lọ́wọ́ àwọn Muslim pé,
"When will this threat come pass,
báwo ni ìdúnkokò ìdúnmọ́ni ìgbà wo ló máa tó ṣẹlẹ̀,
if what you say is true?"
tó bá jẹ́ pé nǹkan tó ń sọ wà Allah òótọ́ ni?
They must be awaiting a single blast,
Ah, kọ́ dúró de bó ṣe máa dún lẹ́ẹ̀kan gbà wó,
which will seize them while they are entrenched in worldly disputes.
tí a máa gbá wọn mú nípa nǹkan ayé yìí tí wọ́n ti tí wọ́n tí wọ́n tí wọ́n ṣe èméjì fún.
Then they will not be able to make a last will,
Tó jẹ́ pé nígbà yẹn, ìgbà kẹyìn ni wọn ò ní lè sọ nǹkan kan mọ́,
nor can they return to their own people.
tí wọn ò ní lè padà sọ́dọ̀ àwọn èèyàn wọn mọ́.
The trumpet will be blown a second time.
Kàkà kí máa dún lẹ́ẹ̀kan sí lẹ́ẹ̀kejì nígbà kejì,
Then behold, they, they will rush from the graves to their Lord.
wọ́n á dúró, Wọ́n wá máa sáré láti inú ìsà òkú wọn lọ́dọ̀ Allah wọn Lọ́dọ̀ Allah.
Lọ sọ́dọ̀ Olúwa wọn. They will cry,
Wọ́n á máa ké,
"Woe to us,
wọ́n á máa ṣe yéè Allah, Allah, wọ́n á máa ké sàlá,
who has raised us up from our place of rest."
Allah tó ń gbé wọn dìde láti ibi tí wọ́n ti ń sinmi.
This must be what the Most Compassionate warned us of the messengers told the truth.
Eléyìí ni nǹkan àwọn tó gbọ́yànjú tí wọ́n ṣèkìlọ̀ fún wọn látọ̀dọ̀ òjíṣẹ́ nípa òótọ́.
It will only take one blast.
Ó kàn máa ná wọn ní gbàù lẹ́ẹ̀kan ni o, gbàù gbàù gbàù, wọ́n ti laná.
Then at once they will all be brought before us.
Tí gbàù yẹn bá dún lẹ́ẹ̀kan náà, wọ́n ti dọ́dọ̀ Allah, ikú ti pa wọ́n ló ń sọ yẹn o.
On that day, no soul will be wronged in the least,
Tó bá di ọjọ́ náà, kò sí ẹ̀mí tó máa jẹ̀bi nínú nǹkan tó kọ́lẹ̀,
nor will you be rewarded except for what you used to do.
Ṣé wọ́n máa gba èrè nǹkan tí wọ́n ń ṣe ni?
Indeed, on the day the residents of paradise will be busy enjoying themselves.
Tó bá di ọjọ́ náà, lọ́jọ́ ẹ̀wọ̀n ọjọ́ kẹyìn nínú àlùjọ́nà paradise, àwọn èèyàn á máa gbádùn, wọ́n á máa gbádùn ara wọn.
Wọ́n á máa dóbò lọ.
Falala falala.
They are there, they and their spouses will be in cool shade,
Àwọn pẹ̀lú àwọn ọmọ ẹ̀lẹ́ wọn, wọ́n á máa gbádùn ní abẹ́ ìbòjí,
reclining on canopied couches.
Hey! Àwọn àtàwọn ọmọ ẹ̀lẹ́ wọn á máa gbádùn ní abẹ́ ìbòjí débi pé wọ́n á máa wọ́n á máa jayé lọ.
Táwọn èèyàn bá ronú, yẹ kán mọ̀ pé ilé Ó yẹ káwọn èèyàn mọ̀ pé ilé ayé gangan ni àlùjánnà yìí wà.
Wọ́n ti gan wọn ní canopy wà lọ́rùn ayé àlá ti ta.
There they will have fruit and whatever they desire.
Wọ́n máa ní èso níbẹ̀ o, àti gbogbo nǹkan tí wọ́n bá fẹ́.
And peace will be there, greeting from the merciful Lord.
Wọ́n máa ní ìrọ̀rùn tó jẹ́ pé Allah wa máa kí wọn.
Then the disbelievers will be told, the disbelievers will be told,
Àwọn tí wọ́n ń ṣe Muslim, tí wọ́n gbàgbọ́, wọ́n á máa sọ pé,
"Step away from the believers this day, O wicked ones.
ẹ kúrò ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ wọn Muslim, ẹ̀yin tẹ́ ẹ burú yìí.
Did I not command you,
Ṣé wọn pa yín láṣẹ,
O children of Adam,
ẹ̀yin ọmọ adarí wọn, ẹ̀yin ọmọ Ádámọ̀,
not to follow Satan,
tí wọ́n sọ fún yín pé kẹ́ má tẹ̀lé ṣàìtàn, ìyẹn Sàtánì,
for he is truly your sworn enemy,
tó jẹ́ pé òun ni ọ̀tá yín lóòótọ́ o,
but to worship me alone?
Kẹ́ ẹ máa sin òun Allah nìkan. Ẹ gbọ́.
This is the straight path.
Tó jẹ́ òun ní ọ̀nà iye.
Ta ló dá Ádámọ̀ yìí ẹjọ́? Àmì ta ló dá Sátánì yìí tí ó lè pa?
Saitan olórí ibú làlá yẹn olórí ibú ni olórí ibú ni.
Yet he already misled great multitude of you.
Síbẹ̀ tó jẹ́ pé Allah ẹ̀hún Ṣàìtàn ti ṣì púpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́nà.
Did you not have any sense?
Allah wá ń béèrè lọ́wọ́ wọn pé ṣé wọn ò ní ọpọlọ ni? Olórí ibú Allah yẹn náà ló lóun máa ń ṣì wọ́n lọ́nà. Ó tún wá ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ṣé ẹ ní ọpọlọ ni tẹ́fi jẹ́ kí Ṣàìtàn ṣì yín lọ́nà? Ayé Allah ta.
This is the hell you were warned of.
Allah wá ń sọ fún wọn pé inú iná tóun ṣèkìlọ̀ fún yín rèé o.
Burn in it today for your disbelief.
Chai, Allah wá ń sọ fún wọn pé ẹ máa jó nínú iná yẹn o lénìí o torí àìgbàgbọ́ yín o.
On this day we will seal their mouths.
Tó bá di ọjọ́ náà, Allah lòun máa di ẹnu wọn. Bàbá wèrè làlá yẹn.
Their hands will speak to us,
Òun máa wá so wọ́n débi pé ọwọ́ wọn wá máa bọ́ òun sọ̀rọ̀.
and their feet will testify to what they used to commit.
Ẹsẹ̀ wọn wá tún wá máa jẹ́rìí nípa gbogbo nǹkan tó ti ṣe ní ayé.
Had we willed,
Tó bá jẹ́ pé a ṣe bẹ́ẹ̀ ni,
tó bá pé ó wù wá ni,
ẹ tó bá ń wà tó pa ṣe bẹ́ẹ̀ tó ń wà ni,
we could have easily blinded their eyes,
àbá ti rọra ṣe àti fọ́ wọn lójú.
so they will struggle to find their way.
Wọ́n wá máa jẹ̀rora, wọ́n máa jà kitikiti láti wá ọ̀nà.
How then could they see?
Báwo ló ṣe fẹ́ rí? Tó ti fọ́ wọn lójú.
And had we And had we willed,
Tó bá jẹ́ pé ó ràn wọ́n ni,
we could have transfigured them on the spot,
àwọn ò bá ti kó wọn láti ibi tí wọ́n wà yẹn.
So they could neither progress forward nor turn backward.
Wọn ò ní lè ráyè bí àwọn á lọ síwájú ní àbí kó lọ sẹ́yìn.
And whoever we grant a long life,
Ẹni tí àwọn bá ti fún lẹ́mìí gúngùn,
we reverse them in development.
àwọn á fi wọ́n lẹ̀ níbi tí wọ́n máa ní dàgbàsókè.
Will they not then understand?
Ṣé kò wá ní yé wọn ni?
We have not tree,
A àti kọ́ wọn ní bí ewì o, bí orin.
nor is it fitting for him.
Ó ní ṣé ó yẹ ṣó yẹ wọ́n ni?
This book is only a reminder and a clear Quran.
Ó ní ìwé yìí jẹ́ ìwé ìrántí o tó dẹ̀ jẹ́ Kùránì, ìwé Kùránì tó hàn sí wọn ni. Ẹ jẹ́ bá wa power tap kìíní yẹn skip.
To warn whoever is truly alive and fulfill the decree of torment against the disbelievers.
Kí wọ́n ṣe ìkìlọ̀ fún àwọn tó bá wà láyé o láti ṣe délẹ̀ lérí wọn nípa ìjìyà tó sọ fún àwọn aláìgbàgbọ́.
Do they not see that we single-handedly created them before? I mean, created for them
Ṣé wọn ò rí pé ṣé wọn ò rí pé wọ́n farabalẹ̀ dá wọn lẹ́yọ ni?
Among other things,
Láàárín gbogbo nǹkan,
cattle which are under their control.
Bí àwọn bíi nǹkan ọ̀sìn tí wọ́n wà ní abẹ́ wọn.
And we have subjected these animals to them,
Tó jẹ́ pé a ti ṣe wọ́n pé àwọn ló máa jó lórí àwọn ẹranko yẹn.
so they may ride some and eat others.
Wọ́n á lè máa gùn lára àwọn ẹran yẹn, wọ́n á dẹ̀ máa jẹ wọn míì nínú wọn.
And they derive from them other benefits and drinks.
Tí wọ́n á lè máa jẹ àwọn èrè lára wọn nínú bí àwọn á mú ni àbí fún àǹfààní mi.
Will they not then give thanks?
Ṣé kò yẹ kí wọ́n dúpẹ́ ni?
Still, they have taken other gods besides Allah,
Síbẹ̀ wọ́n tún wá lọ ń mú nǹkan míì sẹ́gbẹ̀ẹ́ Allah,
hoping to be helped by them.
tí wọ́n ń lérò pé ó máa ṣe àǹfààní oore fún wọn.
They cannot help the pagans.
Wọn ò lè ṣèrànlọ́wọ́ o àwọn tí wọ́n sin Allah.
Help the pagans.
Wọn ò lè ṣèrànlọ́wọ́ o àwọn tí wọ́n sin Allah yẹn, tí wọ́n ń sin nǹkan míì.
Even though they serve the idols as dedicated guards.
Tó jẹ́ pé wọ́n ń sin nǹkan míì bí òkúta Mẹ́kà àti òrùn òṣùpá.
So do not let their words grieve you, O Prophet.
Má jẹ́ kí ọ̀rọ̀ wọn ṣe ẹ́ òwò Muhammadu.
Indeed, we fully know what they conceal and what they reveal.
Síbẹ̀ a dẹ̀ mọ̀ dáadáa o nǹkan tí wọ́n rò àti nǹkan tí wọ́n gbà.
Do people not see that we have created them from a sperm drop then?
Ṣé àwọn èèyàn rí pé a dá wọn láti ibi àtọ̀ tó kán sí nǹkan tá à ń wí?
Behold, they openly challenge us.
Síbẹ̀ wọ́n ṣí láti ṣe ìkọjú sí wa.
Téèyàn lè kọjú sọ́lọ́run, ah, ó mà ṣe o.
Allah ń bẹ ni.
And they argue with us.
Tí wọ́n dẹ̀ ń bá àwọn jiyàn.
Forgetting they were created, saying,
Wọ́n gbàgbé pé àwọn dá àwọn, wọ́n wí pé,
Who will give life to decayed bones?
Ta ló máa fún ìyè sí egungun tó ti gbẹ?
Say, O Prophet,
Sọ wípé ìwọ Muhammadu,
they will be revived by the one who produced them from the first time.
Wọ́n máa ṣe ìyípadà sí wọn láti ọ̀dọ̀ ẹni tó dá wọn nígbà àkọ́kọ́.
For he has perfect knowledge of every created being.
Torí ó ní ìmọ̀ ìjìnlẹ̀ dájúdájú nípa nǹkan àwọn èèyàn tó dá.
He is the one who gives the fire from green trees,
Òun ni ẹni tó fi iná sínú koríko,
and behold, he kindled fire from them.
tó dẹ̀ yọ iná látara wọn.
Can the one who created the heavens and the earth not easily resurrect these deniers?
Ṣé ẹni tó dá ayé ní ìrọ̀rùn àti ọ̀run, ṣé kò lè dá àwọn aláìgbàgbọ́ yìí padà sí ayé ni?
Yes, he can.
Síbẹ̀ ó lè ṣe é.
For he is the master creator, all knowing.
Torí òun ni ọ̀gá nínú kọ́ dá nǹkan, òun ló mọ̀ jù.
All it takes when he wills something
Nǹkan tó na tó bá fẹ́ kí nǹkan ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀,
to be is simply to say,
á kàn sọ pé
say to be, and it is.
Á kàn sọ pé ṣẹlẹ̀, á dẹ̀ ṣẹlẹ̀.
So glory be to the one in whose hands is the authority over all things.
Ọpẹ́ ni fún ẹni tí àṣẹ àtagbára wà lọ́wọ́ ẹ̀ lórí gbogbo nǹkan, tó dẹ̀ jẹ́ òun
And to whom alone you will all be returned.
Tó dẹ̀ jẹ́ òun ní ọ̀dọ̀ ẹnìkan ni gbogbo yín máa padà sí. Àwọn yẹn máa wá ṣe àmín.
Ó yá, ẹ ṣàmì, Ẹ wá sanwó.
Ẹ̀hún tí ms bá wo bẹ̀rẹ̀ dáadáa, ṣé ms pé ó dà pé wọ́n sọ ìtàn àwọn ẹ̀hún òjíṣẹ́ kan tó ti wá fún Muhammad pé òun rán méjì kan, wọ́n deny, òun tún rán méjì kan, wọ́n deny, òun tún So ìyẹn làwọn yẹn wá ń ṣe àmín fún, like Kí ló wà nù Yàsín, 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 wàdúré wàdúré, 1 million ló ń fojoojúmọ́ ké.
Òun tún rán ẹnì kẹta. Bẹ́ẹ̀ ni.
Ah, wọ́n ti gbé àwọn èèyàn wa mọ́ra. No, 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 no. Ìwọ tó bá mọ nọ́mbà àfa ẹ̀, kó pé kó gbowó Yàsín tó bá ti send sí. Yàsín ò nítumọ̀.
Wọ́n tún máa ń pẹran sí o.
Ah!
Ẹ nà.
Tí wàá lọlé tí wọ́n bá parí Yàsín, ẹ máa
Wọ́n gbé àwọn èèyàn mọ́ra.
Jásámù.
pẹran.
Ṣé Yàsín náà lẹ́ka yìí?
Àwọn ní o, orí rádaràda ló wà ń bẹ̀ o.
Náà ẹnu ẹni sùn Yàsín ní kẹtẹ kà á sìn sìn.
Rádaràda ni o.
Ah, gbogbo ẹ̀yin tẹ́ ṣe kí nǹkan ti ṣe yín.
Kò nítumọ̀ gan, ìsájà gan wúlò jùlọ.
Rádaràda ló wà nínú Yàsín.
Wọ́n ti kó bára wọn. Ṣé mi sọ fún ìtọ́wọ́ ti kó bá Yàsín?
Kúlẹ̀ aláwọ̀ wúlò ju Yàsín lọ.
Kúlẹ̀ aláwọ̀ ti kó bá Yàsín sí ẹ̀, wọ́n ti kó ìbúkú bára wọn.
Ṣé mi ṣe kàkà kúlẹ̀ aláwọ̀ lórí ibo ni wọ́n jẹ́ kàkà kúlẹ̀ aláwọ̀, kúlẹ̀ aláwọ̀ yẹn gan Yasin rubbish ló wà ń bẹ̀.
4 verse 1.
Ẹ jẹ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ bá ń ka ojú ètò òun ló kó bá Yàsín lọ́dọ̀ mi, ẹ bá ń ka.
Kúlẹ̀ aláwọ̀ is better than Yàsín náà.
Ìyẹn kúlẹ̀ aláwọ̀.
Kúlẹ̀ aláwọ̀ aláwọ̀ sọ̀rọ̀ kúlẹ̀ aláwọ̀ olórí ibú.
Kúlẹ̀ aláwọ̀ wèrè orí burúkú òṣìwò. Ìtàn náà ló wà nù yẹn náà.
Now Kúlẹ̀ òun rí o.
Kàtìkàtì náà ó dà pé bẹ́ẹ̀ ó ń yinra ẹ̀ ni.
Káti àbí káti káti.
Kúlẹ̀ aláwọ̀ tẹ́ máa ń kà fókù. Ó ní, "Say, O Prophet, he is Allah, one and indivisible."
Ó ní Ó ní wípé Muhammadu ẹyọ kan ni o, ó dẹ̀ jẹ́ nǹkan tí a lè rí.
Allah, the sustainer
Allah Allah.
Ẹ Allah Allah olù tí òun tẹ́ ẹ nílò
and needed by all.
tó jẹ́ pé gbogbo yín lẹ nílò ẹ̀.
He has never had offspring, nor was he born,
Kò bímọ, ẹnìkan ò dẹ̀ bí.
And there is none comparable to him.
Kò dẹ̀ sí ẹni tẹ́ ẹ lè fi wé.
Ó ti délẹ̀.
Ẹ lè tún kà lẹ́ẹ̀kan o torí íńtánẹ́ẹ̀tì.
Ṣe pórí burúkú tó wà ń bẹ́ẹ̀ nìyẹn. So kí ni kàtìkàtì tó máa fi ń máwọn èèyàn?
Ká tún kà lẹ́ẹ̀kan sí i.
Ẹ̀dùn ọ̀nà ṣé ìdí kúlẹ̀ aláwọ̀ ọmọ ìsinmi ṣé mo sọ fún kó ti kó bá òun ló kó bá Yàsín, ó kó bá ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n ní Yàsín.
Ó ní, "Say, O Prophet, he is Allah, one and indivisible.
Sọ sọ pé Muhammadu ẹyọ kan ni Allah, ó dẹ̀ jẹ́ nǹkan tí wọ́n lè rí.
Allah, the sustainer, needed by all.
Allah tó jẹ́ olùgbà tí gbogbo yín tẹ nílò.
He has never had offspring, nor was he born,
Kò ní ọmọ, ẹnìkan ò dẹ̀ bí.
And there is none comparable to him."
Kò dẹ̀ ní aláfiwé. Ṣe rí i pé ti Allah ti ta kátikàti ló wà ní kúlẹ̀ Allah.
Ẹ pìkì Gbólá.
Ẹ̀wọ̀n Allah wife, mo ti send link kan sí Allah wife, mi ò bí Allah wife má ti rí.
Mo ti send ẹ̀ sí o.
Ẹ ok.
Aláwọ̀ ìfún WhatsApp ẹ, mo ti send ẹ̀ sí ẹ tí mo sọ pé látọ̀dọ̀ lówó.
Ẹ̀mí náà ti share sí, so tó bá ti rí ọ̀nà méjì mo ti send ẹ̀ sí.
Mo send ẹ̀ sí WhatsApp ni wò ó.
Ṣe rí i pé nǹkan tá à ń sọ fún àwọn èèyàn wa nìyẹn, kọ́ lọ kà, kò nítumọ̀. Ẹ wá ń ka ilé ìfowókù.
Àwa ń béèrè lọ́wọ́ yín pé kí lè tẹ ka ilé ìfowópamọ́ wá ní ẹ ó tí o, táwọn bá ka méje fókù, ó ní nǹkan táwọn máa tún fi sí i, kìíní kan máa lọ bókù yẹn. Kí ló dé tẹ̀ ń parọ́? Kíní yìí kò bá òkú sọ̀rọ̀, kò ní nǹkan kan ṣe pẹ̀lú òkú tó ti kú. Nǹkan tá à ń sọ fún wọn nìyẹn.
Tán kékeré sí ló tán kékeré sí létí ó padà kú náà.
Nǹkan tá à ń sọ fún wọn nìyẹn pé kò ní nǹkan kan ṣe pẹ̀lú òkú tó ti kú. Ẹ wá ń sọ pé ó ní nǹkan míì tẹ̀yìn máa fi sí. Kí ni nǹkan míì ò lẹ́fẹ̀ẹ́ fi sí? So